TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Gbogbo àwọn tó ń sọ pé àwọn fẹ́ kí a
Ọmọ ìrìn gángan lé.
Gbogbo àwọn tó ń sọ pé àwọn fẹ́ kí a pínyà, ẹ ó ní táwọn náà rí i pé kò yẹ kó máa rí báyìí lọ.
Tó ẹ̀yin yẹn wa, mú kí n pẹ́ kú dédé àsìkò yìí o.
Táwọn bá sọ̀rọ̀, ẹ jẹ́ ká pínyà.
Ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti láǹfààní láti máa gbọ́ mi. Ṣáájú gbogbo, lórí ọ̀rọ̀ Ọọ̀ni of Ifẹ̀, bá a bá sọ lọ síwájú, tá a bá sọ lọ sẹ́yìn, gbogbo wa la mọ̀ pé Ọlọ́fin Àdìmúlà bàbá wa ni Ọọ̀ni of Ifẹ̀. Àtẹni tó ń bínú sí Ọọ̀ni of Ifẹ̀, àtẹni tí ò bínú sí, direct or indirectly, gbogbo wa náà mọ̀ pé bàbá wa ni. Tá a bá sọ pé bàbá wa, kò ń ṣe pé bóyá Ọọ̀ni ló bí wa láti inú, ṣùgbọ́n ara first class ọba òun lọ Ọọ̀ni of Ifẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yẹn wá ń sọ àwọn ọ̀rọ̀ kan wípé Ọọ̀ni of Ifẹ̀ o, wọ́n ní inú ń bí Ọọ̀ni of Ifẹ̀ sí olóyè Sunday Ìgbòho. Ṣùgbọ́n fáfàní àwọn tó bá yẹ pé wọ́n ń tẹ̀lé trend nǹkan tó ń lọ, mo kọ́kọ́ fẹ́ ṣàlàyé kinní kan fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi. Ṣe rí, tá bá upload fídíò sórí channel wa yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì máa ń sọ pé fídíò míì nínú àwọn fídíò tá a bá upload, wọ́n láwọn ti gbọ́ tẹ́lẹ̀ tàbí kan láwọn ti rí míì nínú ẹ̀. Ṣé ẹ mọ̀ pé léyìí tẹ́yìn bá sọ fún wa pé ẹ ti gbọ́, ó ṣeé ṣe ẹlòmíì lè má ti gbọ́. Ṣe rí, tá bá ti wá upload fídíò, a máa ń upload ẹ̀ nítorí irúfẹ́ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti rí. Kò sí bí ọ̀rọ̀ ṣe lè sakuléètì tó, ẹ máa rí i pé àwọn kan ti rí, àwọn kan ò dẹ̀ ní tí ì rí. Tẹ́yìn bá sọ pé ẹ ti gbọ́ nǹkan kan tẹ́lẹ̀, àwọn míì aláwọn ò tí ì gbọ́. Èyí tẹ́yìn náà rò pé ẹ tó ti gbọ́ yẹn, tó bá tún dìgbà míì, ẹ̀yin náà tó lè má gbọ́ ilé ìta bá tún mú wa. Ìdí nìyẹn tó fi jẹ́ pé a máa ń bẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa pé tá bá ti upload fídíò sórí channel wa, ẹ bá wa fi ìfẹ́, ẹ bá wa fi wò ó, ẹ bá wa fi ìfẹ́ gbọ́. Kẹ́tì ẹ̀ wò pé àwa náà, adìẹ tó ń adìẹ ọkùnrin tó ń sun rárá fọkùnrin, àkọ́ṣe ló ń ṣe. Ìfẹ́ ni kẹ́ ẹ mọ́ bá wa fi gbọ́ ohun tá a bá ṣe. Tẹ́ bá wa gbọ́ tán, tó bá tiẹ̀ jẹ́ pé nǹkan tẹ́ ẹ ti gbọ́ rí tẹ́lẹ̀ náà ni wẹ́ ẹ̀ kàn wọ́n pé òkè nǹkan tí wọ́n sọ yẹn mo ti gbọ́ rí, ìyẹn ò dẹ̀ ní mí nì. Ẹlòmíì wà tá a fẹ́ máa bínú pé a ti gbọ́ nǹkan tẹ́ ẹ sọ yẹn ríra, kò yẹ kẹ́ ẹ tó tó sọ mọ́. A máa tó sọ nítorí pé tẹ̀yin bá gbọ́, ẹlòmíì ò tí ì gbọ́. Now, ibo wa ni mò ń lọ ni pé àwọn tí ò bá mọ nǹkan tó ń lọ láàrin Ọọ̀ni of Ifẹ̀ àtolóyè Sunday Ìgbòho, àwọn ni mo fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ yìí fún. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì wà tó jẹ́ pé wọ́n mọ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ wà tó jẹ́ pé wọ́n gbọ́, tàbí kó jẹ́ pé wọ́n rí, tàbí kó jẹ́ pé wọ́n tiẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin Ọọ̀ni of Ifẹ̀ àtolóyè Sunday Ìgbòho. Ìyẹn ló mú àlàyé tèmi wá o. Ọọ̀ni of Ifẹ̀, kábíyèsí ti padà show support. Kábíyèsí ti jẹ́ kí gbogbo èèyàn ó mọ̀, tọ́rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn kan sì ń sọ wípé nǹkan kan tí olóyè Sunday Ìgbòho ti sọrí sí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, wọ́n ní Ọọ̀ni of Ifẹ̀ sì ń bínú. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ fún yín tó mú fídíò, tó mú ọ̀rọ̀ tí mo fẹ́ play lẹ́ni yìí wá ni pé ọ̀rọ̀ tí Ọọ̀ni wá pàpà sọ yìí láti jẹ́ kẹ́yìn èèyàn lè mọ̀ pé Ọọ̀ni àti olóyè Sunday Ìgbòho, àárín wọn ò dàrú o. Inú mi dùn pẹ̀lú ọ̀rọ̀ eléyìí tí kábíyèsí ṣe wá sọ yìí. Ọ̀rọ̀ tí Ọọ̀ni of Ifẹ̀ ṣe wá gbé jáde yìí, òun ló máa wá tàn mọ́lẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò yé àwọn èèyàn, tọ́pọ̀lọpọ̀ èèyàn fi sọ pé ah, ó dàbí pé Ọọ̀ni of Ifẹ̀ ń bínú sí olóyè Sunday Ìgbòho, ó dàbí pé Ọọ̀ni of Ifẹ̀ ń bínú sí olóyè Sunday Ìgbòho. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin yẹn wa, nǹkan míì wà tó jẹ́ pé tó bá jáde ń sìn láàrin ìṣẹ́jú kan, àwọn èèyàn ti gbọ́, ẹlòmíì ò dẹ̀ ní tí ì gbọ́. Ẹni fídíò tá a bá ti mú wá, èyí tó bá jẹ́ pé ẹ ti gbọ́ rí inú ẹ̀, ẹ kàn kàkó pé wẹ́ ẹ ti gbọ́ rí. Tẹ́ ẹ bá gbọ́ rí, ìyẹn ò mí pé kẹ́ ẹ bínú pé ṣe bẹ́ẹ̀ ti gbọ́ tẹ́lẹ̀. Ṣé ẹ pé kò ṣẹ́yìn nìkan la upload fídíò fún, ọ̀pọ̀lọpọ̀ ni ò tí ì gbọ́ rí. Nítorí ìdí eléyìí, ẹ jẹ́ ká jọ gbọ́ bí àlàyé kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, bí àlàyé wọn ṣe lọ lórí pé ǹjẹ́ Ọọ̀ni sì ń bínú sí olóyè Sunday Ìgbòho di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Bí òye ṣe yé wọn sí ni bí èmi ṣe máa ń sọ fún ìjọba, ó yẹ kí ìjọba pè wọ́n sí ìjókòó, nítorí pé ọbẹ̀ ò kì í mìkú àgbà.
Ló gbé dàgbà, Ifẹ̀ ló gbé dàgbà, gbogbo ohun tó dà láyé ẹ̀, orí ilẹ̀ Ifẹ̀ ni.
Ẹ rí i pé tẹ bá rántí ọ̀rọ̀ tí kábíyèsí ń sọ, fáfàní gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé Ọọ̀ni of Ifẹ̀ ń bínú sí Sunday Ìgbòho, ẹ rí ibi tí Ọọ̀ni ti bẹ̀rẹ̀ àlàyé pé Ọlọ́run Elédùmarè á bá mi dúró di á bá wọn dúró ti Sunday Ìgbòho. Wọ́n ní Ifẹ̀ ló gbé dàgbà, gbogbo nǹkan tó dà láyé Ifẹ̀ ló ti dà á. Ẹ gbọ́rọ̀ kábíyèsí síwájú sí i.
Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́, ilẹ̀ Ifẹ̀ ń gbogbo ẹ̀, gbogbo ohun tó dà láyé ọmọlé ni. Ṣùgbọ́n bó ṣe bẹ̀rẹ̀, ó fẹ́ jà fún ẹ̀tọ́ ìran ẹ̀, ibi tó ti wá ni, wípé ìrẹ́jẹ pọ̀. Ó dẹ̀ dìde torí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti pa ní Òkè Ògùn, ní gbogbo ibi tí ó ti wá. Èèyàn kan náà ló máa dìde. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè fún bí Ọlọ́run tiẹ̀ ṣe lọ́ra ẹ̀mí ẹ̀. Ó gbìyànjú, ṣùgbọ́n nígbà tí ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí kó sí lórí lọ́tùn lósì, nítorí pé mọ̀jàmọ̀sá ó ní iyì akíkanjú. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa jó lọ mò ń wẹ̀ yẹn ni o, máa jó lọ mò ń wẹ̀ yẹn ni, torí pé tó bá di pọ̀rọ̀ dídá, ta ló máa rí? Ṣùgbọ́n tó o bá ti fi tọmọdé bọ nǹkan. Mo ti lọ sí ọ̀dọ̀ olórí orílẹ̀-èdè wa Muhammadu Buhari rí, tí a ti tẹ́ pẹpẹ ọ̀rọ̀ yìí. A dẹ̀ gbà níyànjú pé ọmọ wa ní, ṣùgbọ́n wọ́n ní ká gbà nímọ̀ràn pé kó dákẹ́, ṣùgbọ́n kò gbọ́. Àwọn èèyàn kó sí lórí, èébú ló bẹ̀rẹ̀ sí bú gbogbo wa. Bí mo ṣe kúrò lọ́dọ̀ ààrẹ tọ́ngbà náà, mo pe gbogbo àwọn àgbààgbà ilẹ̀ káàárọ̀ òjìrè, mo lè gbà mọ̀ràn pé kó ní sùúrù o. Ṣùgbọ́n àwa ọmọ káàárọ̀ òjìrè, máa jó lọ mò ń wẹ̀ yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí í yìn, wọ́n ń sá oríṣiríṣi ọ̀rọ̀ ló sọ. Ṣùgbọ́n ọmọ wa náà ni, Olódùmarè ló ní ìdáríjì lọ́wọ́, Ọlọ́run lọ́wọ́ àti dáríjì. Kálí ó ti gbọ́rọ̀ sí wa lẹ́nu ni. Ọmọ ẹni kò kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Àwa náà gbìyànjú pẹ̀lú ibi tó wà, ṣùgbọ́n èèyàn kan ò ń jẹ́ àwádé. Ta ló máa ń bá ìjọba jà? Ọpọlọ ni ó fi máa gba ẹ̀tọ́ ẹ̀ lọ́dọ̀ ìjọba, kì í ṣe nípa ariwo. Ọpọlọ ni. Tí o bá lẹ̀ tí wọ́n ní ajá tó bá lẹ́ni lẹ́yìn, dandan ló máa pa ọ̀bọ. Ṣùgbọ́n àwọn tó ń gbà mọ̀ràn ti pọ̀ jù. Àwọn àgbààgbà ilẹ̀ káàárọ̀ òjíire tó bá fi tí wọ́n ṣe, kó yé bú àgbà mọ́ gbogbo ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀. Ọpọlọ ni ó yẹ kó fi ṣe. Èèyàn kan òun dìde pé ìwọ ló fẹ́ ja ìjà fún òmìnira. Ẹ jẹ́ ká kọ́kọ́ tọ̀ ní ọ̀nà kí a jókòó, kí a sọ̀rọ̀. Àwọn olóṣèlú wà ń bẹ̀, wọ́n lè máa ṣe dáadáa o, ṣùgbọ́n àwọn Ọlọ́run ṣe fi síbẹ̀. Àwọn tó ń ṣe òṣèlú, a ní láti kọ́kọ́ jókòó pẹ̀lú wọn lẹ́sẹẹsẹ ní gbogbo kínní. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló ní pé àwọn fẹ́ gbé ní ọ̀nà ariwo. Nǹkan ogun wo ló fẹ́ fi jà? Ṣé o ní nǹkan ogun lọ́wọ́ ni? Ṣùgbọ́n àwọn ọmọ káàárọ̀ òjìrè, ọgbọ́n ju agbára lọ. Ọlọ́run á bá wa dúró tí à ń gbàdúrà fún tó rọ́mọ wa náà ni.